I know you love me, but Daddy love me the most.
Wow. Oh. Hey, baby. Are you ready?
Good.
Mo fún yín ní wákàtí kan kẹ́ ẹ fi gbókùú bá mi lábúlé. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná dàpọ̀ mọ́ tútù fún yín.
Baby, please wake up. Just talk to me.
Ah! Ẹ ti fọwọ́ kí sísá mi.
Sinimá titun Ọmọ Mi, My Child, another fantastic movie. A child desperately asking for a caring dad.
Mommy, will I ever have my dad again?
You can never have your dad again.
Má fi bàtà ẹ̀ má fi fọ́ orí ẹ̀ dànù. Get out!
Oríṣiríṣi bàbá ló ń yọjú. Good riddance to bad rubbish. Sinimá titun Ọmọ Mi, My Child, always asking for a caring dad. It is emotional, full of intrigues and full of suspense. Somebody has to come to the rescue of her mother. Sinimá titun Ọmọ Mi, My Child, written and produced by Diva Gold, directed by Tunde Ọlá Yusuf, starring Diva Gold, Jídé Oyègbélé, Àǹtí Àbíbá, Yomi Fash-Lanso, Àánú Ọlá Odùbẹ̀là, Martini Ọ̀gbẹ́bọ̀, Tóyìn Aláùsá, Zainab Bakare, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkùnọlá, Pẹ̀lúmi Káyọ̀dé Ọba ó pọ̀, Kazeem Dàmọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Mi, My Child, from the studio for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀pẹ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Agbo Ọ̀gẹ̀dẹ̀ àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní Orogún Ọmọ. Méjèèjì ló ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ Mi, My Child làkọ́lé eléyìí. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà, dídùn ló ń dún.
I can't do this by myself, baby. Please, baby, please, ọkọ mi jọ̀ọ́.
Owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí. Àní owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí. Apá owó kò ní lè ka, apá owó kò ní lè ka. Ìwà ìtìjú ó gbáyé kan nítorí owó mà ní o. Ìwà ìtìjú mo ló gbáyé kan o, ó gbáyé kan o, pátápátá. Àwọn olówó lọmọ gétà sí, àwọn ọlọ́rọ̀ ni wọ́n fẹ́ bá ṣe o. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́yìn, ìtìjú kan ò sí mọ́ lọ́rọ̀ wọn o. Baby, yellow sisi.
Over 1.5. Juve, Juve, Juve. Over 1.5. Yeah. Bẹ́ẹ̀ kan lè ṣe náà. Man U, Man U. Kò sí nǹkan. Ariwo pọ̀, ayé Man U máa bàjẹ́ ni. Chelsea to win either half. Yeah, ó máa wá. Ó máa wá. Nicholas Jackson to score 5 goals. Ó máa wá, Ọlọ́run. Ó máa wá. Àánú wà níbí lọ́wọ́lọ́wọ́. Ó sure, ó sure Jackson máa score 5 goals. Ah ah. Tí àánú ń gbé pẹ̀lú mi báyìí. E go come, e go come. Ah, ẹ̀gbọ́n. Hello, ẹ̀gbọ́n.
Aha, Délé, pẹ̀lẹ́, báwo ni? Cynthia ńkọ́?
Ó wà ní sitting room, ó ń wo TV.
Jọ, mo need help wa àti ẹ̀.
Ṣé kò sí o?
Mo ń crave fún àmàlà. Mo dẹ̀ ti rán office assistant mi kó lọ́wọ́ bí tó ti máa ń roúnjẹ fún wa. Ìgbà tó máa débẹ̀, oní woman yẹn ò wá. So mi ò mọ̀ bóyá Cynthia lè bá mi ṣe ọbẹ̀ tí mo lè fi jẹ àmàlà.
Why not? Ó lè bá yín ṣe now. Ẹ̀gbọ́n, kí ló wà nílé fún? Yeah, she can do that for you.
Oh, good, fantastic. Oh, kò sí problem. Màá send owó sí ẹ̀sìn ẹ̀ tí bá mi ṣe. Ọdún wa mo ń plan kí n close early. Na màá lè wá ní enough rest nílé. Má dá ọmọ yẹn dá ẹjọ́ ṣe ni o.
Mo ti gbọ́, màá assist àjọ máa ṣe ni. All right, sir. Kẹ́ má pẹ́. Ẹ take care. Hello. A máa ṣe àmọ́lá o.
So sweet. Yummy. Shoko yokoto ọlọ́bẹ̀ lọ́kọ̀.
Ah, this smells good.
Cynthia Furai. This is so yummy. I love this. Okay. Perfect.
Hello.
Uncle B, welcome.
Báwo ni Cynthia? Pẹ̀lẹ́ kú iṣẹ́.
Thank you.
Ah, ebi ń pa mí.
Really?
Gan.
Thank God pé torí tí mo ṣe ń hurry kí n tètè dáná tán. Mo dẹ̀ tí wá parí ẹ̀ báyìí.
Oh, fantastic. That case, jẹ́ kí mi lọ freshen up. So while it's said then.
Okay, perfect. Kẹ́ tó dé màá ti dish oúnjẹ fún yín.
All right. What's the problem? Thank you. All right now.
All right. Okay.
Yeah. All right.
Okay.
Yeah. Yeah. This is delicious.
She love it.
Ah, no. Oh, she restaurant. Very good chef.
Mo sọ fún yín náà that I'm a good cook.
Kí ló ń ṣẹlẹ̀?
Uh-huh.
Ìwọ ṣì wà bí ni? Ṣé o ò ní gbé cooler ká lọ jẹun lápàtmẹ́ǹtì wa ni?
Balẹ̀ náà, mo fẹ́ jẹ́ kí ọkọ bí jẹun tán kí bá wọn ká bá lọ kitchen. Come, come, come sit down, come sit down.
O fẹ́ jókòó kan fi jẹun tán. Ṣé ó make sense?
Take it easy.
No, ṣọmọdé ni yín ni ó ṣe máa jókòó, o fẹ́ ṣé o fẹ́ máa ka oúnjẹ sí wọn lẹ́nu or o fẹ́ máa feed wọn ni? Why?
Why tó pariwo now?
Ní sùúrù, ò pariwo.
Ṣebí I'm just trying to help.
Ẹ̀gbọ́n ẹ̀wọ́ kò lè yé yín, èmi mọ̀ ẹni tí mò ń bá ṣe kò tí yé yín sìn, ìwà abẹ̀yẹn fẹ́ gbé dé ìbà ẹ̀ láíláí. Gbé cooler kó jẹ́ ká lọ. Ah!
Jọ kí ló mọ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, mo mọ̀ ara lè mi kì í ṣe ìbò. Gbé cooler kó jẹ́ ká lọ, ìyẹn ni mo ń bẹ́ẹ̀ sọ.
Délé.
Ẹ ló gbé cooler kó jẹ́ ká lọ.
I take it easy. Dele, you need to really calm down. Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù.
Oh, they're down.
Uncle B, yeah, thank you.
All right. Ah, Cynthia.
Ṣé nísìrù, are you going? Ṣé o ní gbé cooler ni?
So what of you? Kí ló ṣe tó ń ṣe wá farabalẹ̀ ń bá sọ̀rọ̀ ẹnu embarrass owó ní kíní.
Ah, ṣé ẹ̀gbọ́n ó work out on me.
Mo rí gbówó kàbọ̀ tó náà sọ̀rọ̀ dáa. Wá ti gbé gbègbè kìí ṣèmi ti gbà lọ́wọ́ ẹ̀ ni. Ní sùúrù náà, ilé ẹ̀kọ́ tó bóyá bá sọ̀rọ̀ ẹ̀.
Ẹ má wọlé máa gbélé gbọ́. Ẹ ló ṣé
Wá ń bí kí ló ṣe ẹ̀ tó ń pariwo, mo ní kó farabalẹ̀ ẹ̀ ṣé wọn náà ní gbóúnjẹ jẹ ni.
ọ̀rọ̀ oúnjẹ kọ́ lélẹ̀, ó ti disrespect mi, máa lọ dí pẹ̀lú ẹ má wọlé, ẹ má wò, ẹ má wò, ẹ má.
Má lọ má lọ bá jà o.
Hello? Hello?
Má lọ bá jà o. Ṣé máa wá wèsì oúnjẹ mi ni? Excuse me.
Délé, mo bá ẹ sọ̀rọ̀ náà.
Kí ló sọ? What are you saying?
Mo bá ẹ sọ̀rọ̀ náà.
Kí ló ń sọ? Kí ló ń sọ? What are you saying?
Délé, kí ló ṣe é náà?
Báwo?
Kí ló wọnú ẹ?
Ah, báwo?
Kí ló mean by that? Why tó embarrass lójú ẹ̀gbọ́n ẹ? Kí ló mean by ọmọ ara ilé ẹ kíníkan kíníkan? What do you mean by that?
Ah,
Délé, why tó ń ṣọ́ mi káàkiri? Tó ti fẹ́ mi sílé ni?
eh.
Mi ò kì í ṣe ìyàwó ẹ̀ náà. Olùkọ́dà lọ́wọ́ mi. Are you okay?
Ṣé mo ti fi òrùka sí ẹ lọ́wọ́?
Yes.
Like, can you listen to yourself? Are you making sense? Ọ̀rọ̀ tó ń sọ yẹn sìn sọ sọ́wọ́ kó gbóhùn ẹ̀, ṣó make sense? Eh? And besides, ṣé o rí nu? Like, ṣé o realize pé èmi Délé ni mo àwọn àjẹ tó ń bá sọ̀rọ̀?
Ojú mi ò fọ́. Délé, kí ni mo ṣe fún ẹ náà?
Ah,
Why tó behave bẹ́ẹ̀? I don't understand. Ó dẹ̀ embarrass mi káàkiri bẹ́ẹ̀. Kí ló ṣe é náà?
ah, kí ló ṣe mí bí ti báwo?
Ṣé pàtẹ́gbẹ́ ni pé òkè o, ká bá wọn dáná? Ṣé bá mi dá sí ni? Tí mò ń sá sókè, tí mò ń sá sílẹ̀, tí mò ń ṣe gbogbo wàhálà yẹn, ṣé bá mi dá sí ni? You were not there. You didn't support me. Mo dẹ̀ tún jẹ́ fún wọn tán, mo dẹ̀ dúró tì wọ́n. At least kí mo tí yàn bá dáná tán, mo fẹ́ wò bí ẹ̀kọ́ tí mo sì pé ń like ẹ̀. Pé wọ́n fi oúnjẹ mi, kí lè yẹ kó jẹun tó kí lè pack abọ́. And besides, tí àwọn bá wà nílé, nǹkan tí mo ṣe ìyàwó máa ṣe fún wọn. Àtọ́pọ̀ olùdẹ̀ ń jẹun, ìyàwó máa dúró sí ẹ̀ máa bẹ̀ káàbọ̀. So kí ni big deal?
Kí ni big deal? Kí ni big deal? O ti dáná tán. O ti dáná tán fún wọn, wọ́n ti ń jẹun. Leave the place. Why would you say o fẹ́ dúró pé kó jẹun tán kó tó kábọ́? Kí ló kàn ẹ́ pẹ̀lú pé kó gbádùn oúnjẹ àbọ̀ gbádùn oúnjẹ? Who are you to him? Kí ló kàn ẹ́? Are you his wife? That's his wife responsibility. Pé kó dáná kó dúró tì wọ́n pé wọ́n enjoy o ti dáná tán. Leave the place. Kí ló máa mi sọ? See, I understand your pattern. Mo mọ game tó máa play o. Ó dẹ̀ yé mi dáadáa. You cannot do that here. Má gbé wọ́n ṣì wá sí ibà yìí o. Ṣé o ti gbọ́? So I know what I'm saying.
Oh, ọ̀rẹ́ ti yé mi. Abẹ́rẹ́ Ọlọ́run, ó ṣe bí ẹ̀ wàhálà mi ò lè blame ẹ̀, kó ṣe ju ẹ̀. Èmi ni mo lẹ̀bi. It's my fault. Èmi ni mo lé ara mi sí level ẹ̀, mọ̀ pé àjọsìn level. It's my fault. Ó ṣe bí èmi ò lè blame ẹ̀ at all.
Ah, level wo ló wà?
Rubbish.
No, level wo ló wà? Eh? Cynthia! Ṣé now oh, you're working out on me? Wow. Má worry. Gbogbo information tó ń tò yẹn, ó yé mi gan o. Èmi Scribebo, wèrè ló ń pè mí. Nígboro mo ya wèrè gan. O ò lè achieve purpose yẹn mi báyìí, ó yé mi gan. Gbogbo tó ń ṣe yẹn ó yé mi. Má worry, jẹ́ kí n yan game tán. Máa yẹ kó o mọ bó ṣe ń lọ. Ìwọ kẹ̀. Dey play. Olè, ọ̀fọ̀n, alọ́nkó ló ń kígbe.
Wà bẹ́ẹ̀. Ẹ̀yin wà nǹkan tí mo fọwọ́ sí ọ̀nà.
Yes! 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 I love this! Oh, wow, wow, wow! Yes, I love this. Thank you, Jesus. Ọlọ́run ṣé, ẹ̀mí mo ṣé, ayérayé ò ṣé. Thank you. Ah. Ah. Hey, hey, stop, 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 stop. What is all this? Kí ló ṣe ẹ́ náà? Kí ló tó ń ṣe báyìí? What do you take me for? Irú èèyàn wo ló pè mí náà? Àwọn ẹ̀gbọ́n òṣì ẹ̀gbọ́n dáadáa ló pè mí ni. Kí ló tó ń lọ? Kí ló ń ṣe ẹ̀ wọ? Look, look, it cost me nothing to throw you out on the street. But I won't do that because of àbúrò mi. Tí n bá lé ẹ mo lé nìyẹn, ó dẹ̀ padà sọ́dọ̀ mọ́ mi. Mo rí gbogbo wọn tó ń gbé mo rí náà. Look, I am not a terrible person. I am not that kind of a person. Mi ì mọ àwọn tó ti pàdé láyé, but I am definitely different. Mi iṣẹ́ gbọ́n ìyá mi iṣẹ́ gbọ́n ṣe.
Uncle B, calm down now. I'm just trying to play with you.
I play, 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 play. Gbọ́gbọ́ bọ́ ọkùnrin lára mi jáde.
Ṣé o like eré ni?
Mi ò like ẹ. Mo prefer ìjà. Stop ẹ!
Like eré ni?
Irú eré wo ni ẹ? Òun bá mi ṣeré ló fi bọ́ọ̀sì kọ̀tà sílẹ̀, ó wọ living room, ó gun òkè wá wá bá mi ló ń bá mi ṣeré. Irú eré òṣùwọ̀n ló ṣe yẹn. I am not going to calm down.
Down.
Now listen to me. I am happily, lawfully, biblically wedded. So I don't do trash. I don't do it.
Don't worry, I'll make you
Stop. Stop it. My guy. Stop it! Get out! Get out!
It's okay.
Ẹ ṣọ́ra bàjẹ́ o.
Oh, yeah.
Wọ́n mú wá ní
Can you talk?
Yeah, sure.
kúra mọ́ ni o.
Ah, yeah.
Wọn ò pé wọn lè sọ bádìí ọ̀bùn o.
Ah, this is the best massage I've had in a while.
Ilé tó ti ń dùn náà níṣe ní kẹ́kíyèsára o.
No, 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 má jẹ́ ká bọ̀.
I'm just trying
No, nah, kò ní di bíbọ̀.
Torí pójú
Kò ní di bíbọ̀, kò má bá mi ṣe.
kí lè dé
lalákàn fi
No, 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 má worry, fi àwọn angle yẹn lẹ̀ máa ṣe.
gbogbo ibẹ̀ yẹn.
Yeah, that is it.
bógiri ò lánú,
Ah, damn it. No, má fọwọ́ sínú ibà ẹ̀ wọ́n ní reason.
aláǹgbá ò lè wọbẹ̀ o.
Apá ẹ̀ gbogbo ni kò concentrate torí driving and all.
Ẹ ṣọ́ra fún wọn, ẹ yàgò fún wọn, ẹ bìlà fún wọn, àwọn tí tí wọ́n ti bàjẹ́.
Wọ́n máa tẹ system ní kò cause. No, damn it. Damn it. Ah, no. Kókó bẹ́ẹ̀ kò need massage.
Ẹ ṣọ́ra fún wọn,
I'm just trying to.
I know, ẹ̀yẹn lẹ́ni tó massage ẹ̀.
Let me be.
No, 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 má worry, ìyẹn lẹ́ni tó massage ẹ̀ sẹ́.
fún wọn,
Ìyẹn ní massage àti ẹ̀. No, sẹ́.
àwọn tí tí wọ́n ti bàjẹ́.
Má lọ ibẹ̀ yẹn, má dé ibẹ̀.
Lè sọ bádìí ọ̀bùn o.
Man, this is the best I've had in a long time. Come on, Cynthia, is the touch.
Ilé tó ti ń dùn náà ń wá kiri o. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o.
Ah, gbogbo ara mi wá set. She knows the right places to touch.
Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀ o.
Ọmọ, this girl's touch is ah.
Tọkọ-tìyàwó ẹ mọ̀mọ́ ṣọ́ra o. Níṣe ní kẹ́kíyèsára.
Abọ́ tí Cynthia sọ fún mi pé òun wá kọ́ lélẹ̀.
Ṣé bọ́yé ń kíyàn nìyẹn lọ́dọ̀ tí? Is that so great?
Ẹ̀yin náà tún wọ singlet. Like bí AC ṣe ń fẹ́ tó rí, ẹ wọ singlet, you're half naked.
Excuse me, slow down. Are you to tell me how to dress in my house? Báwo ni ẹ ṣe kàn ẹ́? Mi ò bá wà àwọn òṣèré mi nìkan mo wà lé. What are you saying?
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Síta nìyẹn.
What is happening? Kí ló ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n? Kí ló ń ṣẹlẹ̀?
Dele, are you raising your voice at me? Ló ń pariwo mọ́.
Ẹ̀gbọ́n, ṣé mi ìmọ̀ kan tí mi sọ ni?
Don't dare kí n bí ẹ, kí ló ń tún àti insinuate yẹn gan-an? Kí ló ń tún àti sọ?
Ẹ̀gbọ́n, ẹ stop it! Ẹ kúrò bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? What is happening? Like, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń happen?
Èmi ni kémi kó mbẹ.
Yeah.
Ṣé mo tó síbẹ̀ tẹ́lẹ̀? Kí n kó mbẹ lẹ́nu ẹ̀. Èmi ló ń láwọn dirty street language pé kó mbẹ.
Ẹ̀gbọ́n, ẹ má act mi o, ẹ má act ni pé what I'm saying, ẹ understand. Ẹ̀gbọ́n, ẹ gbé mi débẹ̀, explain to me what is happening between you and Cynthia. Ẹ gbé mi débẹ̀, kí ló ń ṣẹlẹ̀?
Hello, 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 hey, hey, hey.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Listen, I see you are losing it. You are going nuts.
Èmi
Because if you're not, o ní máa pariwo lé mi lórí báyìí. Kí ló ṣe, kí ló insinuate?
lẹ́ ń sọ fún ẹ̀gbọ́n.
Kí ló dé mi àti Cynthia pọ̀ tó ń dún kọ̀tọ̀kọ̀tọ̀? What's the meaning of this?
Ẹ̀gbọ́n, ẹ kúrò bẹ́ẹ̀, ah, ẹ kúrò bẹ́ẹ̀ sẹ́.
Tó bá tún pariwo lẹ́ẹ̀kan sí máa gbá etí ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ kúrò bẹ́ẹ̀, what is happening? Kí ló ń ṣẹlẹ̀ ní?
Délé, Délé máa gbá etí ẹ̀ o.
Èmi lẹ́ ń gbá tí mi.
Délé máa gbá etí ẹ̀ mi délé.
Ẹ máa gbá etí mi.
I will not stand here and exchange words with you in this manner.
Ẹ̀gbọ́n, ṣé ń wá ìlú ni? Ṣé ẹ nǹkan tí mi sọ sí kò yé yín?
Délé máa gbá etí ẹ̀ o.
Ẹ máa gbá etí mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ló pa látàrò?
Yeah, what is happening? Ẹ kì í mọ̀ kí ló ṣẹlẹ̀?
Ṣèmi ló bá sọ̀rọ̀ ló fapá jáde.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, ẹ̀gbọ́n?
Délé, máa gba etí ẹ o.
Ẹ máa gbá etí mi. Ah, ẹ máa gbá etí mi.
Mo máa gbá etí ẹ o. O kàn dúró ń pa látọ̀rọ̀ bí nuisance. O sọ kankan, o ní point, o ní basis. You just want to shout on me.
Ẹ̀gbọ́n, like
Ṣé èrò yìí ṣe big boy ni? Ló ń dárúkọ kí gbogbo dáadáa tó sọ yẹn lẹ́nu síta ni.
ẹ sọ mi pé ẹ mọ̀ nǹkan tí mi sọ.
Look, Délé, don't push me any further.
Ẹ gbọ́ nǹkan tí mi sọ, ẹ mọ̀ nǹkan tí mi sọ. I'm not a fool.
I'm fighting, I'm seriously fighting not hitting you. Màá gbá etí ẹ tó bá sùn.
Ẹ̀gbọ́n, don't hide yourself. Come out to me straight.
Màá gbá.
Ẹ jẹ́ kí n mọ̀ wípé èèyàn burúkú ni. Like you're bad. Ẹ gbogbo nígbà rẹ̀ good brother yẹn, you know ni. What is happening? Ẹ jẹ́ kí n mọ̀.
Tó bá ti kọ́ sí nuisance ọ̀pọ̀ bọ̀.
Èmi constitution, I'm not a fool. Mi mọ̀ nǹkan tí mi sọ, ẹ̀gbọ́n. Mi mọ̀ nǹkan tí mi sọ.
Màá pe estate gate tí sọ máa gbé ẹ.
Èmi ẹ̀gbọ́n ṣé ìwọ́n mi ni? Kí ló ń ṣẹlẹ̀? What is happening?
No, get out!
What is happening? Kí ló ń ṣẹlẹ̀? Ní ìpẹ́lá, ṣé wọ́n mi ni? Like you don't understand what I'm saying. Ẹ̀ nǹkan tí mi sọ àbí?
Èmi ló bá sọ̀rọ̀ báyìí.
Ẹ mo sọ ẹ ni kí ló ṣẹlẹ̀?
Èmi ló bá sọ̀rọ̀ báyìí. Get out!
Explain to me, yeah. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ tó kọ́ wọn apalẹ̀ mọ́, abáṣepọ̀ àwọn lórí tébù. Ẹ lè dress ẹ wọ sí kejì half naked. What's happening?
When you are done, you get out.
Ẹ̀gbọ́n ẹ̀ mo ní gbà, mo ní gbà, kí ló ṣe ní? So all of this goodness of like ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ni, like just camouflage like fake.
Ẹja mú bá wọn sọ, ẹja mú bá wọn sọ, ẹja mú bá wọn sọ, kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́.
Are you joking? Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀gbọ́n ẹ̀wọ̀ ẹni bọ́ mi eléyìí o, ọ̀nà máa fi wọ̀nyí, I will show you. Kí ló ṣẹlẹ̀? Oh, wow. So now mo ẹ̀ṣẹ̀ mo rú ọmọ tó jẹ́ ni o. Olójú kòkòrò obìnrin ni ẹ. Yeah, I know it. Mo mọ̀ pé olójú kòkòrò gan. So owó tẹ́gbọ́n mi nìyẹn, òun ló ṣe ń tẹ̀lé tó ṣe ń ṣò pattern tó ń wọlé tó ń jáde tó ń misbehave torí owó torí.
Ìwọ náà, look at you. Ojú òde tiẹ̀. Torí pé ẹ̀gbọ́n mi lówó lọ́wọ́. Yeah! Your brother is rich. He's wealthy. He has money. But what do you have? You're broke and proud. Ẹ̀gbọ́n ẹ̀ ga. Ẹ̀gbọ́n ẹ̀ cute. Ẹ̀gbọ́n ẹ̀ lówó lọ́wọ́. But what do you have? Nothing. Oh, ugly. Oh, tí ẹ̀ dá. The only thing you're good at is you are good in bed. That's the only thing you're good for.
Ọmọ, oh no, I'm not surprised. Like I'm not surprised. No, I'm not surprised. Ìwọ kọ́ ni. So you're talking about me not spending on you. Ẹ̀gbọ́n mi lówó. Jọ nítorí Ọlọ́run, gbogbo ticket mi tó ń jábọ́, gbogbo bet tó ń gbogbo owó tí bet san fún mi, ta ni mò ń ná lé lórí? Look, like since you've been here, since tó ti dé ìbàyìí, mi ò náwó fún ẹni. Ẹ kí n jẹ ordinary 500K, wà á ti lọ sí online, wà á ti order fún 350K out of 500K, ó lè sọ fún mi pé mi ò náwó. Gbogbo èyí tí mo ṣe yẹn, jọ nítorí Ọlọ́run, gbogbo ní kíkọ́ sí.
Philip, come on, stop! Stop making me to laugh. What the? Wait! What are you saying? A sọ̀rọ̀ millions, ìwọ sọ̀rọ̀ 350K. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Owó tó ń fún mi, ó dàbí kí wọ́n fi teaspoon máa ta omi sínú òkun. Bó ṣe rí nìyẹn. À ń sọ̀rọ̀ millions, ìwọ sọ̀rọ̀ 350K. Ó ṣẹ́wó fún mi, kó wọ́n wọn alert. Owó tó ń wọlé látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ sí mi. Tẹ́wọ́tẹ́wọ́ lẹ̀gbọ́n ẹ̀ mẹ́rin.
Are you serious?
Come on.
Cynthia, ẹ̀gbọ́n mi ti ń tẹ́wọ́ fún ẹ.
So?
Like, o ti mú ní client, o ti ń sanwó, o ti ń ta fún àbí? O ti ń ta fún like you always do. Bóyá ń ṣe níbẹ̀ yẹn, bóyá ń ṣe níbi tó ti wá. Like ìwà tó ń wù níbẹ̀ yẹn, like your parole, o ti gbé ní ìbà yìí. I knew it. Mo mọ̀. And like kò sí bí wọ́n ṣe máa ṣèbodò tí kò ní rùn gbẹ́ náà. Like yeah, èéfín, like èéfín níwà kò lè fi ẹ́ sílẹ̀. Ó máa rú jáde, o ti bá wèrè dé ibà yà mí. Like you've come here to continue that your parole with your friends. Gbogbo òṣì tí àtàwọn ọ̀rẹ́ ń ṣe níbẹ̀ yẹn, o tún wá ń ṣe níbẹ̀ pẹ̀lẹ́gbọ̀n mi.
Bí mo ṣe wà yìí, èmi Cynthia, ibi tó bá wà, ibi tí ọlá bá wà ni èmi máa wà. Ṣé o ti gbọ́ mi?
Ah, I am telling you, you will regret this.
Get out! Bro.
Like I am telling you, you will regret this. Èmi ló ń bá sẹ́pẹ́ ibi tó wá wà ní kíní kan kíní kan ni. No, mi ò lẹ́jọ́ bẹ́ẹ̀ rò. Like I don't have any business with you. Jẹ́ kí n lọ bá Banji, that useless man. Ṣé pé ó máa ń portray ara as the best man living on earth. Like òun mẹ́kẹ́kọ̀ọ́ òun ló dáa jù láyé yìí. So he's running shit with you. So also I said it, mo sọ.
Really? Come on, you're shouting.
Ah, me I'm shouting.
Stop shouting.
Ṣé nǹkan ṣe?
Ó pariwo now.
Èmi ò sọ pé mo shout. Yeah, I know I said it the other time.
Yeah.
Mo sọ pé gbogbo ẹ mo lọ bá wọn palẹ̀ mọ́, mo ṣe kíní kan, mo sọ fún wọn deny ẹ. So he's that useless. Jẹ́ kí n lọ bá kí n lọ ṣe wèrè fún. Tí má ṣe wèrè fún tán, I will let him know. Ele, he has to regret it. And ìwọ, I will come back to you.
Ah.
So gbogbo ilé tó ń sọ pé kíní kan, I will let you know that I have a statement in this family. Èmi àti ẹnì kan ní, and you are going to leave this house. Jẹ́ kí n lọ bójú ẹ̀ka náà, you leaving this place. Mari, wari, wari.
Bìjẹ́. Broke and proud. Ọdẹ bọ́ síbí kí n fún ẹ ní ẹ̀ka rẹ̀ balẹ̀. Nonsense. Ẹ kí n lọ bá bọ̀bọ̀ yìí kó má lọ bá iṣẹ́ mi jẹ́. Mo máa expect owó lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Bọ̀dá Banji. Bọ̀dá òṣìwò ò kí ń ṣe ní àpọ́nlé. Banji!
Kí ni problem? Kí ló ṣe?
Like, kí ni gbogbo nǹkan tẹ́ ń ṣe?
Kí ló dé tó ń pariwo ẹni nǹkan?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Explain to me, kí ló ń ṣẹlẹ̀?
No. If you want to speak with me, you speak to me in a calm tone.
Banji, you like what you see?
Kọ́kọ́ rẹra ẹ lẹ́kọ̀ọ́ tó bá mi sọ̀rọ̀.
O láì nǹkan tó ń rí àbí? Explain to me, kí ló ṣẹlẹ̀? What stuff are you putting with me? Kí ló ṣẹlẹ̀?
Délé, ṣe ìkíní tó mi tó ti mú mi.
Kí ni mo mú?
Look, if you want to run mad, you will leave my house and run mad.
You don't mention that to me again. I ever sọ fún mi pé mo ti yá wèrè. I know what I'm saying. Nǹkan tí mo sọ ojú èmi gan. Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo wá jẹ́ tó wà ṣá?
Yeah, wájú máa jí ni, wájú máa jí ni mo wà. I know what I'm saying. Yeah, o ṣe ṣàpọ̀lẹ̀. O kì í ṣàpọ̀lẹ̀. Yeah.
Èmi ló dé lárúkọ mọ́ lọ́nà sọ báyìí báyìí.
Kí ló ṣẹlẹ̀? Explain yourself. Explain to me mọ̀ nǹkan tí mi sọ.
Ojú mi ló wà ló. Oh, Cynthia, How are you?
Uncle B. Fine.
Pẹ̀lẹ́.
Mo ní kí wọ́n rán yín létí owó tẹ promise mi lánàá ni, the 500K.
Oh, that's true. I remembered. Network mi ló mess up lánàá.
Okay.
You see, mo dẹ̀ fẹ́ parí nǹkan tí mo ṣe nínú mail mi so that màá lè log in ní boyfriend ẹ wọlé ló bẹ̀rẹ̀ sí ní rant. Èló ni mo promise ẹ?
500K, but please, ṣé ẹ lè bá mi times two ẹ̀? I have something to do with money.
Mo ti late already, so that is to make up for not sending it in time. I got you now.
Thank you.
Yeah.
Yes, mo ti rí.
That's it.
Thank you.
Ó tọ́pẹ́.
Banji. Banji. O tún tẹ́wọ́. No, ìwọ ni bad boy Jago. Ìwọ ni tó sí àbí. Ọlọ́run, ẹ ṣe máa ṣe ẹ̀sìn TikTok. Orí TikTok lẹ ti máa ṣe ẹ̀sìn ẹ̀yin méjèèjì. Now look at me. O bá ẹ̀fọn lábàtà, ó yọ bẹ́ẹ̀ tí. Ṣé omi náà ní wọ́n mú kú ni? Like, o like nǹkan tó ń rí àbí? You like the golf, you like the beauty. Ṣé tó bá ti fẹ́ ṣe tiẹ̀, like you want to behave like the useless person you are? Because gbogbo èyí tó ń ṣe fún aṣọ yìí, ó ń pretend ni. Like it was just all pretense. Like, so this is who you are. Tó bá ti fẹ́ ṣe ogun tó fẹ́ ṣe yìí, can't you go outside? Ìyàwó mi.
Kí ló ṣe ẹ́?
I swear on my life you regret this. Ọlọ́run, like mi ò kí ni tí wọ́n á gba ìyàwó ẹ̀ tó máa lọ sí life o, máa bẹ́jà. You regret it, I swear to God, I swear on my life. Olórí burúkú àgbàyà, and you too. Ẹ máa bá mi lẹ̀. You will see yourself. You will see yourself in a very terrible mess. You will see.
Don't mind me.
Cynthia, Cynthia, I do not like the way you're talking now. I don't like it. He is your boyfriend.
Okay, Daddy, punish me. Let me go.
No, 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 no.
Ṣé lóòótọ́ ni wípé ẹ̀gbọ́n ẹ̀ ló ṣe gbogbo nǹkan tó sọ kalẹ̀?
Ah, mami, mami, ẹ gbọ́ question tẹ́ ń béèrè lọ́wọ́ mi. Ṣé òótọ́ nìkan tí mi sọ ń pa ẹ̀gbọ́n mi àbí? Ẹ fẹ́ máa dá òtí ẹ̀. Mo ní kẹ́ pè yàn. Mami, mo wá fẹjọ́ ẹ̀sùn yín, mi ò fẹ́ dọ́wọ́ ara mi wú ni o. Mo ò fẹ́ ṣèdájọ́ lọ́wọ́ ara mi. Mo fẹjọ́ ẹ̀sùn yín lẹ́yẹ̀lẹ́. Má ṣèkà fẹ́ gbọ́n mi. Má bà tẹ̀gbọ́n mi jẹ́. Ṣé rí àwọn ọmọ tí ò gbọ́n kankan, àwọn ọmọ tó yẹ pé wọn ò ní láì tí wọ́n ti ta, wọ́n máa ṣekú pa ẹ̀gbọ́n mi. Ọlọ́run. Ẹ máa fẹ́lẹ́ gbọ́.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Ẹ̀gbọ́n mi.
Délé, Délé, ẹ̀gbọ́n ẹ̀.
Ó fẹ́ pa yín lẹ́kún.
Ọlọ́run ò ní jẹ́.
Ó fẹ́ pa yín lẹ́kún, mami.
Sunkún. Délé, Délé, ṣe sùúrù o. Níbi tọ́rọ̀ gbédé pẹ̀lú gbogbo ohun tó ń sọ jáde lẹ́nu, ẹ̀rù ti ń bà mí, àyà mi ti ń já. Ṣe sùúrù gidi ni, jọ̀ọ́ ṣe sùúrù. Tọ́lọ́ lórí burúkú obìnrin tẹ gbé sọ́dọ̀ tó dá wàhálà sílẹ̀, tí ìbá ṣe pé èṣù èṣù ayé àti tọ̀run ni, òun ló fẹ́ dá wàhálà sáàrin ìwà àtẹ̀gbọ́n ẹ̀.
Mami, tí ọmọbìnrin bá jẹ́ olójú kòkòrò tó jẹ́ ọmọ tó ní wèrè lórí tí ò mọ̀kọ́ tó ń ṣe, ṣé ẹ̀gbọ́n mi tó jẹ́ àgbà tó yẹ pé àgbàyà ni kò mọ̀kọ́ tó yẹ kó forí àyà rò mọ́, ṣé ó yẹ kó ń gbàbẹ̀? Mami, ṣé yẹ kó gbàbẹ̀? Ṣe bí ẹ̀gbọ́n mi tẹ́yìn máa ń pọ́nlé tẹ́ máa sọ pé ẹ kí ló dé délé o ṣe fìyà bọ́jọ́ bá ń jí o ṣe dàbí ẹ̀gbọ́n ẹ̀, ṣé bó nìyẹn? Ṣé bó níyanu ni? Àṣọ fẹ̀kẹ̀ fún àtijọ́ ẹ ni. Mami, ṣé wọ́n ti fẹ́ wúwo ara nu ẹ̀? Ṣé kò yẹ kó jáde? Ṣé kó jẹ́rọ girlfriend mi? Ọ̀dọ̀ ìyàwó mi. Ah, mami, máa ṣe káfẹ́ gbọ́n mi sẹ́.
Má ṣèkà, má ṣèkà, Délé. Jọ, ẹ̀rù ń bà mí. Ó dà ṣe sùúrù, ó dà ṣe sùúrù, àní kò ṣe sùúrù.
Ok, gbogbo nǹkan tó ń dá nílé ayé yìí tó dáa, òun nìkan ni wọ́n dá fún, òun nìkan ló yẹ kó máa jẹ̀gbádùn nǹkan tó bá dáa.
Ó dà ṣe sùúrù.
Mami, ah, máa kẹ́sẹ̀ èmi.
Má sọ tí ò dá jáde.
Ohun owó máa dálẹ̀ láyé yìí. Àní owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí o. Apá owó kò ní lè ka. Apá owó
Ó jẹ́rọ o, kò jẹ́rọ. Kí lọmọbìnrin yẹn gangan yìí ṣe lákàtẹ nígbà tẹni tó múyàn wọlé tó ti bá tiẹ̀ lọ, ó yẹ kó tẹ̀lé lọ ni.
Nítorí owó mà ní o. Ìwà ìtìjú mo ló gbáyé.
Alájọ wa kọ́kọ́kọ́ wọ́n sọ fún mi pàlejò àlejò ẹ̀yìn mélòó ni. Mo ní kó sọ fún nísìn pé mo ní kó kú ẹrù ẹ̀ kó máa lọ. Ẹni tó mú dénú ilé ẹ̀ ti kó mbẹ, òun náà láti tẹ̀lé lọ ni. Tí ò bá níbi bákan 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 bóyá bákan bákan wà mbẹ.
Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni.
Ìtìjú kan ò sí mọ́ lọ́rọ̀ wọn o.
Ọmọ dáadáa wo ni? Mo ń sọ fún ẹ sí o, kò lè jáde.
Baby, yellow sisi, ẹlẹ́yinjú ẹgẹ́ o, owó ló ta sí.
Wo ó dà, mo ti gbọ́, wọ́n kùn ẹ́ lára tán, wọ́n kùn ẹ́ lára tán. Ṣé mo òun yí mi síbi, òun yí mi sí kúrò, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn.
Ìtìjú kan ò sí mọ́. Ohun tí ó dára la fi yangàn. Láì jẹ́ kí ṣàfiṣe.
Babe, kúṣẹ́. Yeah, hold on.
Kí ló ń jó wa lọ́wọ́ ta ò lè fi jólẹ̀?
Hold on, hold on. Ah, mami.
Èé, ìtìjú kan ò sí mọ́ o.
Báwo lè kí mi máma mami? Máma mami olórí burúkú ọmọ tó ló wà nínú ilé ìdá.
Kò sí lórí.
Wèrè tó ló ń dadún ilé ìrú dà.
Kò sí wèrè nínú ilé yìí.
Ọmọ tó gbé sínú ilé tó gbé sábẹ́ òun dà.
Kò sọ́mọ kankan tí mo gbé sunlé, màmí ẹ ní sùúrù.
Ó wà bẹ́ẹ̀.
Kò síṣẹ́.
Mo ló wà bí.
Màmí ẹ ní sùúrù.
Kò burú.
Ooo.
Ṣé bí ló wà ní?
Màmí ẹ ní sùúrù. Màmí ẹ ní kẹ́ ní sùúrù.
Ẹ gbà mí, àyè mà tiẹ̀ tún gbà kíṣìn ló tún wà. Ìwọ ẹ gbà mí, àwọn wo ni? Àwọn olómi. Ìyáláyà ẹni kò máa mi lé. Ní mo ti ráyè, àyè wá dà. Ṣé wọ́n rè ikọ́ náà rè? Ẹ gbà mí, ọmọ yìí máa pa mí. Mo mámì mi o, mámì mi, èṣù ni ẹ́, wọ́n rún ẹ wá sínú ilé yìí. Ó ò dẹ̀ sọ fún wọn kó lè wá jíṣẹ́. Ó ò mọrú ẹni sọ wá nínú ilé ọmọ ẹ̀ ni. Jọ egun ní ẹ̀mí Yíbò. Haúsá ní ẹ̀mí wo ló ti wá jẹ́ Yorùbá ni ẹ́. Jẹ́ ìwọ̀n yìí tó jẹ́ kí n lè mọ ibi tí mo ti máa bẹ́ẹ̀ kó gidi.
Màmí, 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 màmí,
Mámì mi, kò sí nǹkan kan tó lè sọ.
ẹ ní sùúrù màmí, ẹ gbọ́ ti tèmi.
Wọ́n mi nígbà mi ìgbọ́ ẹ̀ ń pàdé.
Ah, ah.
Ọba jí mi gbọ́dọ̀ ẹ̀ o. Gbogbo tó ṣẹlẹ̀ mo ti gbọ́. Ọba jí kò bá ti jẹ́wọ́. Mo ṣe wàhálà lórí yìí. Mo jìyà.
Ọkọ mi, kí ló tún ṣẹlẹ̀?
Wọ́n ti lé wa kó lè exam ni. Ó lè ní tàbá tí mo wá kán wá padà.
Àmọ́ ṣe ní kí n gbálẹ̀ tán ni kí n tó wá bá yín school. Ẹ gbà ẹ tẹ máa lọ.
Ẹ ṣé mà.
Ọlọ́run. Ọlọ́run, ó dẹ̀ mọ̀ pé owó tí mo kó fún ọmọ ilé ni owó tí mo fẹ́ fi sanwó gbèsè ni. Ọlọ́run mi, jẹ́ kó ọmọ ìsànjọ́ fún mi o, jẹ́ kó dirú kan dìgbà fún mi, Ọlọ́run. Ah, gbèsè ó dáa, ẹlẹ́dàá mi, jẹ́ kí n jèrè ọmọ, jẹ́ kó bá mi kalẹ̀ ẹlẹ́dàá mi. Ó ṣàánú mi, má dojú tì mí, má jẹ́ káwọn aráyé fi mí ṣe yẹ̀yẹ́. Gbèsè lórí ọmọ, gbogbo tí mo jẹ, ìyà tí mo jẹ lórí ọmọ ni ẹlẹ́dàá mi. Ṣàánú mi, ṣàánú mi ẹlẹ́dàá mi.
Wọ́n ti fi ojú rí wàhálà tí mo ṣe lé ìwọ àti àbúrò ẹ lórí. Bánjí, mo gbẹ́kẹ̀mí lé ẹ gan. Ìwọ ni mo rí bí ẹni tó jẹ́ pé mo fi ń yangàn, ìwọ náà dẹ́ mọ̀. Àbúrò ẹ délé, gbogbo èèyàn ló mọ̀ wípé ó ń dà mí láàmú, ó burú. Ó dẹ̀ bá mi mú sọ́dọ̀ pé kẹ́yìn méjèèjì kẹ́ lè sopọ̀, ẹ dẹ̀ wá sopọ̀. Kò sí wàhálà, kò sí kankan. Ọmọ olórí burúkú èṣù kan wá wọnú ilé wa. Ẹ́ Bánjí, mo fọlọ́run bẹ̀ẹ́. Mi ìfẹ́ kẹ́yìn méjèèjì joyè ọmọ ìyá Haúsá o. Bánjí, bó ṣe ti mú délé tó mú dání tó ń fà á tẹ̀lé rẹ̀, òun nínú mi ń dùn. Ó dẹ̀ mọ̀ pọ́pọ́ tí mo fẹ́ràn ni ẹ. Délé bó ṣe burú tó mi ò lè tánù àbúrò ẹ ni. Mo fẹ́ kó bá mi mú mọ́ra ni. Àsìkò tó yẹ kí n máa jẹ́ wọn mọ́ rèé. Bánjí.
Ẹ máa jẹ́ kò tẹ̀lé kúrò lẹ́nu yín. Ṣé rí ọ̀rọ̀ ọmọ yẹn ò rí bẹ́ẹ̀ ṣe ń rò. Òun ṣe pé nǹkan tẹ́ ń rò lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí gbogbo.
Ọmọ ogun ohun tí mo rọ kọ́kọ́, ohun tó fojú wọn ni àbúrò ẹ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Gbogbo ẹ̀ ló sọ bó ṣe rí, bó ṣe wọnú ilé, bó ṣe ń ṣe gbogbo ẹ̀. Ó dáa tó bá tiẹ̀ wá jẹ́ wípé kì í ṣe ọmọ bẹ́ẹ̀ sẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi gangan fúnra ara mi ká tiẹ̀ ní délé parọ́, mo ti fojú ara mi rí. Òun ló wà nù kíṣìn tó ń yí bọ̀rọ̀bọ̀rọ̀ kiri, tó ń dáná ní kíṣìn, ó ń dáná nínú kíṣìn, kí ló wá ń bẹ̀? Ó máa ṣe ń jẹ fún ẹ, ó fẹ́ kó fògùn sóúnjẹ fún ẹ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ má joyè ọmọ ìyá Haúsá. Ẹ
Màmí, màmí, ṣé rí alágbẹ̀dẹ mi tó ń lorun lójú kan, ó ní nǹkan tó ń.
jọ̀ọ́ nítorí Ọlọ́run má lùrí kankan lójú kankan mọ́. Irin kí lòun? Nọ́sẹ̀nsì irin lòun. Tí ò bá sí ẹ olóòlù rí, ó dà bó ṣe wà yẹn sí, wọn ló ti wọ yàrá, ó ń fọwọ́ pẹ́ lára. Kí ìyàwó ẹ ìyẹn náà lọ jókòó, ìjókòó ìyà mi ìrírú ẹ̀rí lọ jókòó ìyà sí Dubai. Kí ló mú bẹ̀? Ó fọkọ sí bí ó lọ jókòó Dubai. Kí ìyàwó ẹ̀ tiẹ̀ máa bọ̀. Ó kọsẹ̀ báwo àti ọmọ wèrè yẹn nínú ilé. Torí
Délé ń sọ, ó ní ẹ̀yin méjèèjì nínú yàrá, ẹjọ́ ń bára yín ṣeré ìfẹ́, ẹjọ́ ń ṣe pọ̀, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń ṣe. Èmi ò tiẹ̀ fẹ́ gbàgbọ́, mi ì tiẹ̀ fẹ́ gbọ́ yẹn. Bẹ̀tẹ̀ yìí tí mo rí ní kíṣìn, ó ti fẹ́ mi náà láṣọránsì pé bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Màmí, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ ṣe ń rò. Mo ní kẹ́ ṣẹ́rí ṣẹ́rí nígbà míì ẹ̀.
Kò sí ìkọ̀kọ̀ tó lè sọ. Ọmọ yẹn máa kú o. Èṣù láàdó ògiri òkú ni wọ́n rán wájú lẹ́yìn ni kò lè ríṣẹ́ yẹn jẹ́ délẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Máa paná iṣẹ́ tó wá ṣe, máa paná ẹ̀ mọ́ lára báyìí bí mo ṣe wà.
Màmí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìwòye.
Kò sí ìkọ̀kọ̀ tó lè sọ. Ọ̀rọ̀ kí ló fẹ́ sọ?
A ní gbogbo wọn tẹ̀ wọ́n ìkọ́ ló ṣe. Màmí, màmí, ẹ ní sùúrù.
Àlọ́ máa kú ọ̀nù lẹ́yìn ni mo ní mi ò ṣe.
A fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ, ẹ ṣáà ṣe bí kí ẹ ní sùúrù náà, màmí.
Ọmọ wẹ̀rẹ̀ yìí fẹ́ sílẹ̀ kọ́.
Màmí, màmí, ẹ sùúrù.
Ẹ náà mi ò ní sùúrù.
Ẹ rọra o, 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 ẹ rọra màmí.
Ó fẹ́ sílẹ̀ kọ́.
Kò fẹ́ sílẹ̀ Kò fẹ́ tí sí.
kọ́. Ó tí mò ń sọ. Àbí?
Kò fẹ́ tí sí.
Ìbọn ló gbà.
Kò fẹ́ màmí, ẹ ní sùúrù.
Ó fẹ́ sílẹ̀ kọ́. Ó fẹ́ kí bẹ́ẹ̀ sì rí.
Màmí, ẹ ní sùúrù.
Ògiri ló lẹ sí mọ́.
Kò lẹ sí mọ́.
Irọ́. Ìbọn ló gbà. Ìbọn ni wèrè gbà.
Délé, nǹkan tó ń take, gbogbo nǹkan tó kálẹ̀ kó tó nǹkan tó ń take personal báyìí. Ọmọ yìí, gbogbo wa la jọ mọ̀ láàrin ara wa, deep down your heart, tó mọ̀ pé ọmọ olóṣó ni. Okay, fine, ẹ̀gbọ́n ẹ̀ ń jẹṣẹ́ baby ẹ̀, family things lẹ́ ń ṣe. Lo common sense ẹ̀, ọ̀rẹ́ mi, family things lẹ́ ń ṣe, kò sí kan tó kàn ìyàwó yín nìyẹn, ó di ìyàwó ẹbí. Ọ jókòó síbẹ̀.
Nítorí ìwà tó wù yẹn, bígbà tí wọ́n bá sọ pé yóò mọ nǹkan tó ń ṣe ni.
Ó sú mi o.
Ọmọ tó yẹ pé ọmọ bóyá jẹ́ ọmọ bóyá ṣe ń lọ, ọmọ bóyá lọ fọmọ yẹn pásánà ni wàá gbọ́ ọmọ yẹn gbé lọlé. Nígbà tó fẹ́ràn sólógbò ni.
Ó yà mí lẹ́nu o.
Ẹ̀gbọ́n ẹ ní chẹ́ńjì lọ́wọ́.
Ó ní
Ọmọ ẹ kẹ̀dẹ̀rẹ́ tó bá rìn, ó máa ń ṣe báyìí ni. Kí ló expect?
A máa gbọ̀n dítọ́ ni.
Ìwà àtẹ̀gbọ́n ẹ̀ yàn fẹ́ nìyẹn.
Ọmọ mo are disappointed o. Nǹkan tí mo expect pé yẹ kẹ́ sọ, òun kọ́ lẹ̀ ń sọ. Like, think, ẹ má kó sọ̀rọ̀, think. Ah ah, ẹ kàn ń blame, ẹ ń blame, ẹ ń blame mi. Okay, as ọmọ boy, mo ti bí àwọn mi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi nìyẹn, àti jọ ń gbé. My own blood, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi gangan gangan, ọmọ ìyá mi. Ṣé tọmọ yẹn bá tiẹ̀ ṣorí burúkú tó lásán fún un tó ṣe bẹ́ẹ̀ ni pé kò olójú kòkòrò ni? Ṣé ẹ kẹ́gbọ́n mi gbà bẹ̀? Ṣé ẹ kẹ́gbọ́n mi ṣe? Ṣé ẹ kẹ́gbọ́n mi ṣe? Ẹ ronú náà, just talk. Ṣé ẹ kẹ́gbọ́n mi ṣe?
Ṣẹ́gun ẹ ò lè ṣe ni.
Ta ló máa lẹ́sẹ̀ wèrè tí ò ní bù?
Náà mo béèrè, ṣẹ́gun ẹ ò lè ṣe.
Okay, so
Ní sùúrù o, ẹ̀gbọ́n ẹ dá lọ́kùnrin, ó tún dájú wọ́gán lọ. Ẹ́ ó lówó lọ́wọ́, owó gidi ni o. Ọmọ tàti wá sọ yìí, ọmọ ẹ sọ kúlẹ̀ tó bá ń rìn kíní máa ń lọ báyìí, máa ń lọ báyìí. Ok, tẹ́gbẹ̀ẹ́ bá rí máa gbójú kúrò. Ó sún lòun.
Oh, ní point. Oh, ní point. Oh, ní point. Normally kò yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, talk true. Ah, ọmọ, no, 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 no.
Ọkùnrin ò lè rọ́mọ ẹ kó má wò rẹ̀ méjì.
Ta ló máa rí tí ò ní wò ó?
Ẹ reason, ẹ reason, mo yẹ kẹ́ reason. Ẹ reason, mo yẹ kẹ́ reason. You are not okay. O ti o like you don dey lose the bro code. You don dey mess up.
I like this one. This one is so cute.
Hello. Sure, okay.
Sorry, Tani, ta lẹ béèrè?
Uncle Banji ńkọ́?
Ṣé etí ń dùn ẹ́ ni? Àbí ibi tó ń dùn ẹ́ ló kọ sí mi? Mo ní ta ni ẹ́? Mo ń béèrè Uncle Banji lọ́wọ́ mi. Ta ni láti béèrè Banji?
Tónílé bá ti dé, I'm very sure pé wọ́n máa lè introduce bí mo ṣe jẹ́ nílé ìsìn.
Ẹ máa gbà mí kẹ̀. Mo ń bá ẹ sọ̀rọ̀, ń béèrè pé tónílé bá dé. Ṣé mo yẹ jókòó yìí? Mi ò jó nílé lójú ẹ̀. Onílé wà níwájú ẹ̀, ó tún béèrè onílé. Are you okay? Ta ló kí ló fẹ́ mi báyìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá?
Ẹ má bínú. Uncle Banji! Uncle Banji!
Bọ̀bọ̀ wá mi báyìí. Ẹ ti ń tu ẹ̀yìn.
Uncle Banji Bọ́lá
Ẹ gbà mí kẹ̀. Níbo ló ń lọ? Bó sì lè jáde. Mo ní kó fún mi tẹ́lẹ̀ ni. Àmọ́ o kọ̀, o fẹ́ sùn. Tí n bá mú ẹ kúrò lọ́nà, kò burú. Ẹni tó bá ní kí ni ó má jẹun, a máa ń yọwọ́ ẹ kúrò láwo ni.
For me, you understand eh? Mi ò di ẹ lọ́wọ́ dání, mi ò ní kó má jẹun, mi ò dẹ̀ ní kó má rọ́nà lọ. I don't understand what you're talking about.
Gbẹ́mi ẹ dákẹ́! Níwájú ta ló ti ń sọ̀rọ̀? Elégédé tayí kọká, gbòǹgbò ọ̀nà tákùn gbòòrò jánà. Mo máa ṣe, mo dẹ̀ ti ṣe.
Ṣoògùn. Ó ń bá àǹtí mi jà. Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀. Oògùn ní girl yìí ń lò. Gbogbo nǹkan tó ń ṣe ò natural. Alátiṣe mi ló máa mọ̀ tí ṣe ara. Èmi náà gbọ́dọ̀ wà kúnrin ẹsẹ̀ mi. Mi ní lajú sílẹ̀ kí Cynthia bá yá àǹtí mi jẹ́. Àbí Olúwa o.
Ẹ ṣọ́ra fún wọn o, ẹ yàgò fún wọn o, àwọn títí wọn ti bàjẹ́, tí wọ́n mọ̀mọ́ wá ní kúra ni o. Mo ní ẹ ṣọ́ra fún wọn o, ẹ yàgò fún wọn, àwọn títí wọ́n mọ̀ ti bàjẹ́ o, wọ́n mọ̀ wá ní kúra mọ̀ ni o. Wọn ò pé wọn ò lè sọ gbádìí ọ̀gbun o.
Ìlàbọ̀ ìwà abọ́ tí lọ fọ́ ni. No, jẹ́ nǹkan kú bí.
Ilé tó ti ń mì náà ń wá kiri o. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọ́bẹ̀ o. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọ́bẹ̀ o.
Hello, Uncle B. Ah, ṣé wà okay? Yeah, I'm fine too.
Tọkọ-tìyàwó ẹ mọ̀mọ́ ṣọ́ra o.
Báwo ni movement? Ṣé kò sí traffic lọ́nà yẹn ṣá?
Níṣe ní kẹ́ kíyèsára o.
Ah, okay, that's fine.
Torí pójú lalákàn fi ń ṣọ́rí o.
Ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè lọ́wọ́ yín ni pé oúnjẹ tí mo gbé fún yín lálẹ́ àná, abọ́ ẹ̀ mo ní kí wọ́n pàkẹ́ ẹ̀ sí mi rere ní bíbá, ṣé ẹ ti gbé ni?
Bógiri ò lanu, aláǹgbá ò lè wọ́bẹ̀ lọ o. Ẹ ṣọ́ra fún wọn, ẹ yàgò fún wọn, ẹ bìlà fún wọn, àwọn tí wọn ti bàjẹ́.
Oh, okay.
Ẹ ṣọ́ra fún wọn,
Okay, mo kàn ní kí n béèrè ni. Torí pé mo kàn wá kí yín náà ni mo wá ní pé kí n kábọ̀ yẹn, kò sí wàhálà.
ẹ yàgò fún wọn, àwọn tí wọn ti bàjẹ́, tí wọ́n mọ̀mọ́ wá ní kúnra ni o.
Yeah, mo wà okay. I'm fine. Ẹ ṣé. Ah, Tírí!
Mo ní ẹ ṣọ́ra fún wọn.
Ay, tèmi bá mi, tèmi ti tó jẹ. Tírí! Tírí!
Tírí! Tírí! Tírí gbàdọ̀. Tírí!
Baby. Dákun sọ́ọ̀fẹ́ mi.
Wọ́n kó sì lọ jàre. Jọ, ọjọ́ tó gẹ̀ẹ́gbẹ́ tó gbé lọ. Ṣé o ti jẹ?
Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ṣé o ti jẹ jàre?
Sọ́rí, sọ́rí, ìfẹ́ rẹ̀. Mo lè kú fún ọ. Bó o bá nídìí kíndìnrín fún
Tírí, oúnjẹ owó ìdájọ́ bá mi gbé wá, bá mi gbé oúnjẹ yẹn wá.
ọ. Sì gbà á. Say yes.
Ṣé etí dùn ẹ ni?
Say yes. Say yes. Gbà náà má pa. Má jẹ́ kú mọ́ ọ lọ́wọ́. Gbà, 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 gbà.
Ó ti jẹ oúnjẹ ìsọ.
Má jẹ́ kú. Gbà lọ́wọ́ mi náà.
Bíbí lẹ́jọ́.
Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi. Ọ gbà. Ọ̀yà gbà. Gbà, gbà, gbà.
Okay.
Ó ṣe ìfẹ́ mi. Ń bọ̀ lọ wá wà. Ó wá fi àjẹ́ mi. Mo fẹ́ràn rẹ. Mo fẹ́ràn rẹ.
Nísù dúdú. Bá mi gbàdá nínú.
Má lọ.
Olóṣì.
Má lọ. Má lọ. Ah! Mọ̀díà lọ. Cynthia Mọ̀díà lọ. Cynthia Mọ̀díà lọ. Dùndún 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 dùndún. Enjorege. Dùndún dùndún. Cynthia, ìfẹ́ mi, ayọ̀ ayé mi, ìdùnnú mi, mò ń dúró dè ọ́ o, mò ń dúró dè ọ́ o, mò ń dúró dè ọ́ o. Ìfẹ́ bí èjì òwúrọ̀, àṣẹ́mi náà lè fall in love láyé mi. Ládùúgbò bí wọ́n ti break heart mi tó. Mo nífẹ̀ẹ́, ìfẹ́, ìfẹ́ pa mí bí ọtí.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kàn ṣẹ́gun fún wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ọmọ rẹ̀. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kàn ṣẹ́gun fún wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kàn ṣẹ́gun fún wa. Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ ní ọmọ.
Ẹ mú sí gbogbo bí everywhere.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Ní ẹ̀mí mi.
Olùṣègùn ní mẹ́ta lọ.
Ó tó! Ó tó yín jàre! Ẹ ṣùgbọ́n mi pẹ̀lú ṣìtẹ̀jẹ̀ látàárọ̀. Tí ẹ bá kó sí bọ́tà kó nílé yìí, ilé ga jù yín lọ.
Shut up, kó gbẹ́nu dákẹ́ níbo.
You go shut up, kó dákẹ́ ẹnu ẹ.
Ṣó wà okay?
Ṣé mi ló ń bá sọ?
Ṣó gbádùn ṣá?
Are you okay?
Cynthia, ṣó wà okay?
Àwọn ló ń bá sọ̀rọ̀?
Ìwọ ni mo bá sọ̀rọ̀.
Nínú ilé ta ni? Nínú ilé Uncle Banji.
O ò tí ì rí gbọ́. Banji is my baby, my now baby, and this house belongs to me.
Ṣé tí bá gbá etí ẹ̀?
So now go out of this house.
Tí bá gbá etí ẹ̀.
Get out!
Tí bá gbá etí ẹ̀, o ò ní dúró sàn kan tó kù mọ́. Ṣó gbádùn ṣá?
Ọgbọ́n mi létí.
Uncle Banji, ọkọ àǹtí tèmi ni wọ́n lọ lánú gbàgà tó ń pè ní baby.
Ìwọ lọ́kọ àǹtí ẹ̀. Banji is not my baby. And respect tó bá lè fún àǹtí ẹni kò fún èmi Cynthia. Ọgbọ́n mi. Oníbàjẹ́ òṣì.
Cynthia, ṣó wà òkè? Ojú ò tiẹ̀ tiẹ̀, ó lójú tì rárá ni. Wọ́n mú ẹ wá síbí báyìí as girlfriend. Girlfriend àbúrò Uncle Banji mà ní. O fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dìyàwó ń bí báyìí.
Girlfriend ló ń dé ìyàwó náà. What do you mean? Out!
Ajá ni màá Cynthia, ah, Cynthia, olólùfẹ́ Cynthia, Cynthia mi o, ẹ bá ń wáyà mi o. Ah, ọ̀gá, ẹ dákun, ẹ dákun, ẹ bá ń wá Cynthia.
Kí ló ṣẹlẹ̀ nílé?
Cynthia, ẹ dákun, ẹ bá ń wáyà mi. Ah, Cynthia mi, ah, Cynthia jẹ́ á lọ. Cynthia jẹ́ á.
Ṣé o tún ti fa nǹkan tó máa ń fà ní?
Cynthia, ah, ẹ bá ń pe Cynthia, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ṣé o lálàáfíà ṣá? Àwọn olóparun lé mi.
Àní ẹ wọlé kẹ́ ẹ bá ń pe Cynthia wà ń òṣìṣẹ́ mọ́.
Hold on, kí ló tó kí ọ̀gá?
Ah, Cynthia, Cynthia, ẹ bá ń pe Cynthia, ẹ bá ń pe olólùfẹ́ mi o. Ẹ wò ó, tí n bá máa fi sẹ́yìn lẹ̀ kí n fi sẹ́yìn lẹ̀, bá ń pe olólùfẹ́ mi. Ọ̀gá, Cynthia mi, Cynthia, Mẹ́ríkà jẹ́wẹ́, Cynthia, Cynthia jẹ́ á lọ, olólùfẹ́ mi. Ah, Cynthia o, Cynthia o, ẹlẹ́ẹ̀kẹta mo pè ó, Cynthia o.
Mo ní kẹ́ bọ́ síta. Ẹ ti
Ariwo tó pa ẹ tó ti pọ̀ jù.
Mo ní kẹ́ bọ́ síta.
Cynthia, ṣó wa òkè?
Ọkùn kílẹ̀ wò kílẹ̀ kó sí. Mo ní kẹ́ bọ́ síta kó nílé yìí.
Ẹ wọ, ẹ má bínú tí o sórí èní eléyìí, gbogbo oògùn tó ti ṣe sí Uncle Banji èní ló máa ká.
Ẹ bọ́ síta.
Ẹjọ́ ẹjọ́ fi kí ló ṣẹlẹ̀? What's going on?
Kí ló ń ṣẹlẹ̀ ní ilé?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? What's going on?
Ìfẹ́.
Ẹ?
What happened?
Kí ló dé sọ́dọ̀ Nollywood? Kí ló dé? Ọkọ ẹ̀dúrà mọ̀ sọ̀rọ̀ ẹ̀ ṣàgbọ́rí. What's your problem? Ẹ wọ́n wáyé. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó yọ, má bínú. Ọkọ àǹtí mi tí mo sọ fún yín pé àwọn náà ní bíbá yìí.
Ẹ Bọ́lá, hold on. Girlfriend Uncle Délé lélẹ́yìí náà. Kí ló tẹ̀ ń pariwo? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo àǹtí mi, má pe Bọ́lá. Iṣẹ́ rí Cynthia tó dúró, èṣù ni o. Èṣù tẹ́ bá ń wá èṣù, èṣù ló dúró tì yìí.
Èṣù ní wọlé tèmi o. Èṣù ní wọ ilé mi. Ṣùgbọ́n ọ̀tọ̀ ládé ta ni tí ní ṣe bí wèrè ló pariwo Cynthia I love you ló ń ṣòṣì kiri ta. Àwọn ilé ìwọ náà tún rẹ́sù. Ẹ ẹ̀ kéṣù àti wèrè kúrò lé mi. Àtúbẹ̀ káwọn aláṣọ fún wa, àwọn ẹ̀bẹ̀ ṣe Nollywood fún mi. What's going on?
Uncle B, nǹkan tó ṣẹlẹ̀ òye mi o. Bí tí ṣe ń tí mọ̀ mi látàrọ̀ kiri ni tó ń ṣe I love you. Mo ṣe wọlé sí náà ni.
Arábìnrin, kò bá dára kó jẹ́wọ́ kí o bá lè rí ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run.
Jẹ́wọ́ kí ni?
Kí ló tiẹ̀ máa ń ṣe ẹ̀yin ọmọ ènìyàn? Kí ló máa ń ṣe yín? Ẹ máa sá eré kọjá kádàrá. Níwọ̀ tó jẹ́ wípé ọmọ ológo títàn ńlá ni ọ́, tí ó máa tan ògo fún àwọn ọmọ fìtílà ògo kéékèèké tó ń bẹ ní àgbègbè rẹ. Ó wá fi ọ̀nà tó yẹ kó tọ̀ sílẹ̀, ó wá ń tọ̀ ọ̀nà òkùnkùn lọ.
Ẹ pẹ̀lẹ́, yóò dáa fún yín.
Àṣẹ bàbá.
Nǹkan kan ò ní sẹ̀mí ẹ̀yin méjèèjì. Àwọn àlejò kan ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́ tí ó jẹ́ ń dá yín jókòó pẹ́. Àmọ́ wọ́n sẹ̀mí sárọ̀. Bí ẹ bá ṣe pàlejò tó tẹ̀lé ọwọ́ àwọn ọmọ bó ṣe jẹ́, ó yẹ kí n lé ọbọ̀ ta ni. Ṣé bójú ṣe rírè tá a fi jobi lọ́jà èdè?
Bàbá, ẹ má Ah, bàbá, kò rí bẹ́ẹ̀. Ẹ má bínú sí mi, iṣẹ́ ni, ó sùn ni. Wọ́n gbọ́dọ̀ pé
Ta ló sùn? Mò ń bá sọ̀rọ̀ olóhùn sùn ni. Sọ ìwọ yẹ kí wò ó sùn?
ah, súnkẹ́ bàbá. We I never buy lambo. Bí ó lè sùn. Ó sùn, ó sùn ni bàbá. Ọ̀nà àtijẹ àti mú kó ba lè pè é. Iṣẹ́ ni.
Mo rò pé olóhùn sùn. Ìbá ní sèèyàn máa ń sùn lásìkò yìí.
Ah, sùn kẹ̀. I never buy Lambo. Níbo ni mo ti fẹ́ sùn, bàbá? I no be sleep.
Irú kàtìkàtì wo wá nù? Má máa jìnnà sí mi. Kí lọ bá wá gan.
Ẹ̀yin bàbá Ṣẹ̀rí, ọ̀rẹ́ mi yìí, Cynthia,
Òun ni mò ń sọ fún yín pé bọ̀bọ̀ tó nífẹ̀ẹ́, tó láìpẹ́ pé ó kú bọ̀bọ̀ yẹn jẹ, àmọ́ bọ̀bọ̀ yẹn gbogbo bó kàn ṣe ń fojú ṣe ara ṣe fún bọ̀bọ̀ yẹn ọ̀tún bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ ọmọ ọ yẹ kó ọmọ orú èèyàn tí mo jẹ́. Ẹnu ẹlẹ́ẹ̀dẹ́ la ti ń pẹ̀ ẹ̀dẹ́, ẹnu ọlọ́fà la sì ti ń gbọ́ mọ́ta. Bóyá ibi pa ni, bóyá ó ti yóò ní ṣe bọ́dọ̀ rẹ ní kún wà sódì lòun ni.
Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe ń sọ lọ, ó lọ́mọkùnrin kan tí mo really like, mo like ẹ̀ gan. Ó lè dá mi lójú pé ó náà like mi, àmọ́ ó ti níyàwó, married man ni. Àmọ́ right now ìyàwó ẹ̀ ò sí Nàìjíríà, ìyàwó ẹ̀ ti travel, ó lọ Dubai. So kí ìyàwó ẹ̀ tó dé, mo rò pé bóyá kankan wà tí a lè ṣe kí n sáré enter kí ìyàwó ẹ̀ tó dé. Torí ọmọkùnrin tí mò ń sọ yìí, ó like mi àmọ́ kò ní ìgboyà láti kọnu ìfẹ́ sí mi. Kò tí kọ ẹnu sí mi pé ó fẹ́ mi o, àmọ́ èmi like ẹ̀, mo dẹ̀ mọ̀ pé òun náà like mi. Kò sì gbà mí, á kàn dédé ní kí wọ́n máa massage òun, kí n bá òun ṣe lé, kí bá òun dáná, bá òun gbélé. So ọkùnrin tó ṣe bẹ́ẹ̀ yẹn sí mi, òun náà like mi, kankan mọ bó ṣe máa kẹnu sí mi ni. Ẹ̀yin bàbá, bọ̀bọ́ yìí dẹ̀ lówó lọ́wọ́ gan. Ó lówó gan, máa ń fún mi lówó. So mo fẹ́ jẹ́ kí èmi àti ẹ̀ ká jọ wà.
Ẹ wò bàbá, ẹ jẹ́ kí mi continue níbi tó rẹ̀ mi ti stop. Mo fẹ́ kẹ́ ẹ gbé wa débẹ̀ tán. Ṣé rí bọ̀bọ̀ yìí, mo fẹ́ kó gbàgbé ilé, kó tiẹ̀ má rántí ilé, kó má rántí ìyàwó ẹ̀ yẹn gan tó lọ sí. Kí ìyàwó ẹ̀ gan kó má dé láti Dubai, kí ló kàn wá?
Kó má tiẹ̀ dé láti Dubai.
Àti bàbá, kẹ́ gbé wa débẹ̀, mo dẹ̀ trust yín, mo kò sí nǹkan tó kéré jù fún yín láti ṣe.
Tí mi bá sí ẹ̀yin méjèèjì gbọ́, ẹ fẹ́ ká gbérú ìyàwó rẹ̀ látẹ̀yìn.
I don't even know that.
Ọmọ sí o. Ewúrẹ́ ló kọ́kọ́ jákùn tiẹ̀ tó bàdí wọ̀n. Àìmọ́ ọlọ́bàdí wọn, àlẹ́ mi mọ sọ pé bàdí wọn, àgùntàn táwọn ọ̀ràn wọn, táwọn ọ̀ràn wọn, ọ̀tá wọn ọ̀ràn wọn jákùn. Olódì bá Ọ̀rúnmìlà níjọ́ ti ń sawó relé ẹlẹ́ni tó rẹ̀ kúlé ẹlẹ́ni. Ọ̀rúnmìlà ní wọn kúlé ẹlẹ́ni bò nílé ẹlẹ́ni ṣe rí ekúlé ẹlẹ́ni nílé ẹlẹ́ni ń bẹ ní wọlé wọn. Kí ni mo pè é? Wọlé wọn. Wọ́n kò lé arákùnrin náà, wọ́n kò lè rẹ̀ sí wọlé wọn ni.
What's that like?
Ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ gbọ́ Yorùbá.
Agbá Yorùbá bàbá.
Ọmọ sí o, ọmọ sí o, èmi ò sì gbé èbó. Ọ̀dà ẹjẹ́ àmọ́ ìfojú bára wa sọ̀rọ̀. Ìdí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé wọ́n jẹ́sẹ̀ yín kọjá àbí tẹ́ ẹran mi.
Àbá nǹkan tá a fẹ́ gangan ni tó bá ti rọ̀rẹ́ mi báyìí kó máa jojú gbèsè lójú ẹ̀ ni, kó má rí tẹlòmíì rò mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, kò tí mo fẹ́ nìyẹn.
Sárọ̀, ṣé bí wọ́n mọ̀ mí lánàá?
Ó dẹ̀ lówó.
Ṣé látijọ́ tí mo ti ń gun fún wọn kò kúnná?
Ah bàbá, mo trust yẹn máa ń gbé mi débẹ̀.
Níjọ́ wo ni mo sá fún ọlọ́gùn tí ọ̀jẹ́?
Bàbá tó ah ah.
Ó sì mọ̀ pé lúbúlúbú, àjìgbìjìgbìjìgbìjìgbì. Lúbúlúbú, ọmọ pé lúbúlúbú ti ń bẹ lójú ọlọ́gangan níbi ọba kùdé bẹ lògùn tèmi ti bẹ̀rẹ̀. Wọ́n dógùn wò, wọ́n dógùn wò, àmọ́ tẹ̀sí lélẹ́yìí. Ìpàdé awo lọ́la ọ̀dọ̀ ìyá gan níjọ́ ọ̀dà tó bá di òpin ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí. Ṣé ẹ gbọ́?
Wọ́n ṣé kò tí ní pẹ́ jù bá ìyàwó ẹ̀ ti máa dé kó tó dòpin ọ̀sẹ̀.
Nǹkan sí ọ ni. Èmi ń bọ́ sọ̀rọ̀ sí ìjẹnu yẹgiyẹgi bí wèrè pọn mọ́. Bí ìyàwó rẹ̀ bá dé ńkọ́, yọ pààyàn ọmọ tí wọ́n bí lọ́jẹ̀ tí ọ̀sáwó. Kí ìyàwó rẹ̀ dé lójú ìyàwó rẹ̀ báyìí, ó sì mọ lu ọkọ rẹ̀ tí ò ní lè sọ̀rọ̀. Èmi ló burú mọ́jọ́ ọmọ sọ bẹ́ẹ̀. Ògún bẹ́ẹ̀ mi dẹ̀ wáyé ẹ̀ nífura ni.
Bàbá mo.
Tó bá di òpin ọ̀sẹ̀, ẹ padà wá bá mi. Àbí kí wọ́n padà wá bá mi.
Bàbá, okay.
Èmi wọn náà ti mọ̀ nà yín.
Mo fi pé máa ti ṣe nǹkan sílẹ̀ torí pé máa tiẹ̀ máa mú yẹn lọ nínú bàbá. Ẹ wo acid hot now.
Tájá bá gé wọ̀ jẹ, sájà gómù náà jẹ. Ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá kan náà lè gbé wálé ayé ni. Mo ní ká fún mi dòpin ọ̀sẹ̀ yìí. Ìjọ mélòó náà ló kù? Ìjọ mélòó làjẹ́ fi ń sunlé?
Bàbá.
Tẹ̀yìn wa dáwó ọlọ́dẹ. Ṣẹ̀bẹ́ ni mo ní pé ká fún mi dòpin ọ̀sẹ̀.
This bàbá.
Bàbá, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá.
Wọ́n dùn ọ́ nínú. Wọ́n dùn ọ́ nínú.
Àṣẹ.
Ebi kọ́ dẹnu fẹ́ kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó sì mọ̀ sí gbogbo tó o bá fẹ́.
Ó máa náwó fún mi yàbọ̀yàbọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ pé náà ràn.
Iná ràn.
Sọ pé náà ràn.
Iná ràn.
Ọkọ̀ ọmọ tí ó tọwọ́ bẹ rú.
Ó kọ́ ọmọ tí ó tọwọ́ bẹ̀rù.
Ẹ máa lọ. Pọ̀rọ̀pọ̀rọ̀ dé ní o. Mo ní pọ̀rọ̀pọ̀rọ̀ dé la fi mọ̀ tó bá rí gún. Wọ̀sọ̀wọ̀sọ̀ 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 kọ̀ọ̀kan la fi mọ̀ tí bá bẹ lálẹ́ odò. Ayé pagiri, ọ̀nà pagiri, ayé pagiri mọ̀ lórúkọ tí wọ́n pè wọ ayé, ọ̀nà pagiri mọ̀yẹ̀ lórúkọ tí wọ́n pè wọ ilẹ̀. Òṣùwọ̀n pagirigidi tí yingiyingi yingiyingi ọjà táwọn ẹlẹ́yẹ ná lójú ọ̀run ni. Ìgbà fúnnu tó kún tí ò níná, ọjà tó kún tí ò ṣèrò níbẹ̀. Obìnrin kúkúrú ti bẹ lọ́nà ọjà olórúkọ tí wọ́n pè yín ìyàmí ẹlẹ́yẹ. Ṣé bẹ́yìn ẹlẹ́yẹ tó rọ mọ̀gàmọ̀gà, ẹ̀yin ẹlẹ́yẹ mọ̀gàmọ̀gà tó rò àfijọ́ ẹyẹ ni yín tẹ̀jẹ̀ nípa gbogbo. Ooo Ẹ̀yin lògbólógbò ẹ̀yà jẹ fún ọmọ ènìyàn mọ́ mi. Ọyẹ ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ẹ̀rọ dẹ̀dẹ̀ wáò, ẹ̀rọ dẹ̀dẹ̀ wáò, ẹ̀rọ dẹ̀dẹ̀ jágùn. Ó dà. Ẹ̀yin tó láyé, mo dúpẹ́ o. Ẹ̀yin ìyá mi ọ̀fọ̀kọ̀ ni mù, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́mú méjì àìmú, ìkan somi ṣeré ṣeré, ìkan ṣẹ̀jẹ̀ ìwọ̀wọ̀ ìwọ̀wọ̀. Èyí tó ń somi tẹ́ ẹ bá mú àmúrọ̀rùn, èyí tó ń ṣẹ̀jẹ̀ tẹ́ ẹ bá mú àmúrọ̀rùn ni. Arábìnrin.
Bàbá.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Sórí gbá tí mo sí ohun tí mo mú nǹkan nú ẹ̀. Ẹlẹ́dàá lomi àmọ́ gbàbọ̀dè. Tá a bá sí gbà mí báyìí, obì lábà ń bẹ̀. Tá a bá sì bá obì ń bẹ̀, àpẹẹrẹ burúkú ni. Nígbà téèyàn bá mẹ́wúrí olójú kan tó bá lóun fẹ́ lọ fi bọ́ fá, ṣé fọ́ da lóhùn? Tó wá mú obì súnsun tó lọ fẹ́ fi bọ́ mọ́lẹ̀, ìmọ̀lẹ̀ ó bínú. Àmọ́ ibi tí mo ti fura sọ̀rọ̀ tiẹ̀ ni pé nínú kó jẹ́ pé ìyá rẹ tàbí bàbá rẹ, ìkànnù wọn súnmọ́ Elédùmarè dáadáa tó máa ń ṣe dáadáa sọmọ ọlọ́mọ, torí ẹ̀ ló ṣe bá àánú pàdé. Ìyá rẹ àbí bàbá rẹ ń ṣe dáadáa. Ǹjẹ́ ọmọ nǹkan tí wọ́n ń pè nífẹ̀ẹ́ ó ti rí rí?
Bàbá, ọkọ máa láwọn nífẹ̀ẹ́ mi, àmọ́ èmi ò nífẹ̀ẹ́ wọn, òun ni mo ta sí o.
Ṣúgà já, ṣúgà bá já, owó ni wọ́n ta sí.
Bẹ́ẹ̀ni bàbá.
Sọ wá rí tó ń wò lọ́mì yìí, òun náà ń pè ní ìfẹ́ ẹlẹ́rìí mọ̀sá. Ìgbọ́n náà gbóoru lè yẹn jọ̀pọ̀ lọ, tó bá ti tutù àwọ̀ rẹ̀ ó yí lẹ́nu ni. Kí ni mo pè é?
Ìfẹ́ ẹlẹ́rìí mọ̀sá.
Ẹlẹ́rìí mọ̀sá ni, ó gbóná jà pààrà lọ. Sọ́ọ̀bà parúgbó ẹ̀sìn ọ̀gbọ́dọ̀ jẹ́ kán, àgbájá torí wọn sì gbọ́dọ̀ jóbi. Níjọ́ tarúgbó ẹ̀sìn bá jẹ kán, yóò mọ̀ kútọ́ lẹ́nu kùsùkùsù ni. Tágbà ajá bá sì jóbi, tí ó bá ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀ yóò dìde gbòlúgí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọmọ pé àpáàdì tó bá dojú lò gidi tó gidi ní í ṣe, aṣọ tá a bá sì bá lára egungun, ẹbí lẹ̀ fún egungun lónìí, egungun lónìí. Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó o bá fún ní kinní yìí jẹ, á jìgbìjìgbìjìgbìjìgbìjìgbì gbé bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ ni ṣòkòtò wèrè wọ́n ẹ̀ bá àrọ̀ rẹ̀ tí ó fi gbọ́mọ lá o, nítorí pé alẹ́ ló lò ó ti sùn.
Mi ò sùn bàbá.
Alẹ́ ló lò. Ọba ti rí páyé ní tipa tí kò tẹ́ ẹ fẹ́ jẹun kẹ́ ẹ lọ́ọ́ rẹ̀ sùn. Bí wọ́n bá ti fi sínú oúnjẹ tán, lúbúlúbú tó ń bẹ́nu ẹ̀ gbọ́n sí dáadáa, kó gbọ́n lúbúlúbú sí dáadáa, kó jẹ́ kó dùn, ọ wà mí pọ̀. Ṣé nǹkan tí mo sọ ti yọ? Wọ́n bá ti fi sí tán, ìwọ wọnú balùwẹ̀ lọ lọ́ọ́ rí wẹ̀, kó lọ́ọ́ rí bomi sára. Wọ́n bá ti wá bomi sára tán, kó nà fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀dì. Sọ ma pọ́bìnrin tó bá ń wọ́mọ kò gbọ́dọ̀ wọ pátá sùn. Má wọ pátá sùn o, má wọ pátá.
Okay bàbá.
Kò jù báyìí lọ.
Ẹ bàbá, kò yé mi. Ṣé tí n bá ti wẹ̀ tán, ṣé màá lọ sùn sórí bẹ́ẹ̀dì títí àbí bẹ́ẹ̀dì tèmi?
Orí bẹ́ẹ̀dì tọ̀dọ̀ tiẹ̀ ni ànàmú ni tọ̀gà yóò fẹsẹ̀ ara ẹni wá bọ̀ ni idán tẹ́ bá patí lẹ̀ bá fi mọ́ ọ padà pè mí lórí aago, ó yìn mí láwo.
Ẹ bàbá, ṣé kò ṣe pé wọ́n máa nífẹ̀ẹ́ mi nìkan, ṣé wọ́n máa náwó fún mi dáadáa torí nǹkan tí mo ṣe wá nìyẹn?
Ọmọ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣé lórí ọ̀rọ̀ owó yìí náà? Ìwọ tí mo wò yìí ọ̀fẹ́ rò owó bí mo ṣe ń wọ yìí ò lè yọ ọmọ lẹ́yìn wèrè.
Okay bàbá, mo like owó gan.
Ọ̀fẹ́ rò owó ọ wà padà wàá dúpẹ́ lọ́wọ́ mi. Ẹni tó bá ti fẹ́ ríyàn, gbogbo tó bá béèrè lọ́wọ́ rẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni ó sì fún ọ, torí kò ní fẹ́ kó o bínú. Sọgbọ́n tó bá ní kó gbé gbèsè ayé rẹ̀ kalẹ̀, ó fẹ́ máa fi lọ sọ, yóò gbé kalẹ̀ fún ọmọ fi gbèsè ayé rẹ̀ lọ sọ.
Okay, bàbá, a lè sọ tó bá ní pé oúnjẹ kì í jẹ́ nù ẹ̀, ṣé mo lè jẹ?
Má dánwò, má tẹ̀sùn, má tẹ̀sùn, awo erin ni, tó bá tẹ̀sùn yóò yan ọ́ la. Kódà ọ̀gbọ́dọ̀ tó sí gbèrègbèrè tó bá ti jẹ, ìgbà tó bá jẹ́ lọ́wọ́ ìwọ lọ rí tẹ́ra rẹ sórí bẹ́ẹ̀dì. Tó ti gbọ́?
Ọ̀yá Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́.
gbà lọ.
Ẹ̀já mọ́ bá wọn sọ, ẹ̀já mọ́ bá wọn wí, ẹ̀já mọ́ bá wọn sọ. Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ohun àfòníṣe, ohun àfòníṣe, ọ̀rọ̀ ìtàn ni yóò dáàbò dọ̀la o. Ooo, lọ́jọ́jọ́ sí, àwọn ọmọdé wọn kì í hùwà ìbàjẹ́ o. Bàbá bàbá wọn sọ̀rọ̀.
Uncle Banji.
Wọ́n pa lọ́lọ́ ni o.
Uncle Banji.
Wọ́n sì fi bẹ̀rù.
Mo ti bá yín gbóúnjẹ yín sórí dining o, kẹ́ wá jẹun. Mo ti fẹ́ lọ sùn sà. Ó dàárọ̀.
Ẹ̀já mọ́ bá wọn sọ, ẹ̀já mọ́ bá wọn sọ. Kí wọ́n yé
Ẹ mú mi lọkàn ẹ ẹ baby, kò rí bẹ́ẹ̀ rárá.
Mi ò fi ọwọ́ kan rárá. Mo mọ tó lọ lọ́kàn ẹ̀. No, no, trust me, no.
Dúró náà. Ẹ má sọ fún mi pé gbogbo orí burúkú ìṣẹ̀lẹ̀ ìgbà tí mi ò sílé. Ìfẹ́ ò lè dáhùn ni.
Baby, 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 farabalẹ̀ o, farabalẹ̀.
Ó dẹ̀ mọ̀ mí o.
Mo mọ tó lọ lọ́kàn ẹ̀, wo mi dáadáa.
Kí ló lọ lọ́kàn mi?
Tí wòlíì bàbí pásítọ̀ ìsọ̀lẹ̀ kan tọ́ nípa àwọn tó bá ní ìsúnmọ́ ọmọ yìí ká máa lọ.
Wà bẹ́ẹ̀. Ẹ̀yin wà nǹkan tí mo fọwọ́ sí lọ́nà. Mo take responsibility. Yes! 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 I love this! Oh, wow, wow, wow! Yes, I love this. Thank you, Jesus. Ọlọ́run ṣé, ẹ̀mí mo ṣé, ayérayé ò ṣé. Thank you. Ah. Ah. Yes, sir. Daddy, ṣẹ́rí owó àdúrà mi gbà ṣe. By the time táwọn yóò bá fi lè sign check tí wọ́n bá ti mobilize pé kí n bẹ̀rẹ̀ kínní. Ah, Olúwa ti bẹ̀ tẹ́ mi ẹ̀ ń bẹ̀ tọ́nà bá dẹ̀ lókun ló sọ̀rọ̀. Daddy, ẹ̀ máa gbádùn mi. Ó yà mí lẹ́nu gan. Ó yà mí lẹ́nu gan. Glory to God. Glory to God. Amen. Yes, sir. Okay, sir. Amen. Àmín Jésù. Àmín.
Bánjí, ẹ̀mí ló ń bá mi sọ̀rọ̀ báyìí o. Mo rí pé ọlálejò kan ní sàkání ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó súnmọ́ ẹ dáadáa bí ó dàbí ìyàwó, àmọ́ mo ò ṣáà lè sọ pé oníyàwó lókè torí mo mọ̀ pé o nífẹ̀ẹ́, ṣùgbọ́n ó súnmọ́ ẹ dáadáa, inú ilé ẹ̀gbọ́n ló gbé wá. Pé ẹni yẹn má jẹ́ kó jìnnà sí ẹ, jẹ́ kó máa súnmọ́ ẹ, ó dàbí pé òun gan ló fẹ́ máa fa orí wọlé, ògo ẹ dàbí ògo ńlá tó ń tọ́nà ògo ẹlòmíì tó lè fi kọ̀sìkọ̀ tí mo rí orí ńlá tó wọlé yìí. Àbí bíi pé òun ló tọ́nà ògo yìí ni.
Daddy, ṣẹ́rí mi nílẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni tó wà nílé mi kò ṣe ẹni tó lè sọ ọmọ mi tó dẹ̀ lè pẹ́ lọ́dọ̀ mi. Girlfriend àbúrò mi Délé, òun ni ẹni tó ṣe wá sọ́dọ̀ wa. Délé ti wà pẹ̀lú ìfọ̀yẹ̀ wá, mi wàá mọ̀ bí Délé lẹ́ni tẹ́ ẹ̀ sọ, but ẹ fi lè mú description bí ìyàwó definitely obìnrin lẹ́ni yẹn. So girlfriend ẹ̀ ló wá wá. Yes, sir. But all the same, however, tí bá lè close from afar, but jáde iṣẹ́ ẹ̀ máa jẹ́ kí wọ́n rí yín kọ̀ọ̀kan tẹ̀ sọ gan ò really fi taratara yé mi. Bóyá tí bá close ní ọ́fíìsì ní ọ̀túnla, kí n gba ọ̀dọ̀ yín ká lè sọ better, sir.
Ó dà, ìyẹn náà dà, ìyẹn náà dà, ìyẹn náà dà. Màá máa retí ẹ.
Okay, sir, ẹ ṣé gan, sir. Thank you so much. God bless you too. Amen. Ẹ bá mi kí àwọn ọmọ mi o. All right, sir. That was, sir. Yes, sir. Ah. Àṣebáyìí lòdù tó.
Ẹ ṣé mo kọ́ kẹ́rí? Mo lọ́dọ̀ ẹ̀rí. Sọ̀rọ̀ sókè wèrè.
Kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀,
Sọ̀rọ̀ sókè wèrè.
Wojú mi!
kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, Ọlọ́run, kò ṣẹlẹ̀.
Wo ojú mi dáadáa.
God, kò ṣẹlẹ̀.
Sórí èmi ò gbádùn o. Wo ilé tí mo ti wá, ọmọ tí ò ya wèrè ń lé wa bóyá ọmọ ìkókó ni. Wèrè lé mi!
Baby easy.
Mo wú ẹ lórí bí gèlè ni. Tí mo bá ya ẹ jẹ, ó máa rò pé ìkòkò ló kọlù ẹ ni.
Baby easy, baby easy, baby, baby easy.
Ó máa rò wọ́wọ́.
Baby, I know that.
Àǹtí mi, ìjà yín ni mò ń ké o.
Baby, I know that.
Before the count of three, kò bọ́ síta bá jọjọ
Wọ́n náà kúlẹ̀ wọ́n náà kọjá lọ.
Àǹtí mi, òun ni.
ìyàwó Má sùn mọ́ mi o, má sùn mọ́ mi o, wọ́n ẹ yẹ àti bọ́ síbẹ̀. Fìmílẹ̀, má báyìí kì í ṣe wèrè fún ẹ, mo fẹ́ jáde.
Àǹtí mi, ẹgbẹ́ jọ.
Ẹni
Ọkùn wòlíì wòlíì.
lọ́mọ ẹ máa kúrò ní compound.
Ohun owó máa dálẹ̀ láyé.
Wàá máa lọ rí, wàá máa bọ̀ gbórí ẹ̀ síbi.
Àmín.
O ò ní ṣìnà, o ò ní ṣílẹ̀ tẹ̀.
Àmín.
Ọ̀rẹ́ ò ní báráyé inú gbórí síbí.
Àmín. Àmín.
Kí ló dé? Mo fọ́ bọ́ọ̀kì mọ́ ẹ lórí ni.
Mutia, ó tútọ́ sí mi lórí ni.
Ó yá, bẹ̀ẹ̀ sí fọ́ ọkọ̀ yìí ni. Bẹ̀ẹ̀ sí fi gbàgbó orí kò fẹ́, bẹ̀ẹ̀ sí fi la, lè tí mo lè tutọ́ lé ẹ lórí ni.
Ó lè
Bẹ̀ẹ̀ sí fi bẹ̀ Gbogbo ara dìde.
Kí n máa fi.
Máa fi kọ́ mi, máa kó la, máa kó la bí ẹni kọ́ bẹ̀ lálá, máa kó la.
Ah, Mutia.
Kí ló dé?
Mutia, ṣe bí mo ra kíní ìfọ̀nù fún ọ fọnù.
Nǹkan kan ló máa ń ṣe mí bíi kí n fọ tó bá ti gbé wá ni. Mo ò tí fọ láàárọ̀ yìí, máa fọ lọ́tún la.
O ti fọ ọ fọ fọnù lọ́tún la. Ah, tèmi bá mi. Ó ní kí n ṣe kí ni?
Mo ní kí mo ń ṣàdúrà lọ́wọ́ ni. Mo lóò ní ṣílẹ̀ tẹ́ o.
Àmín.
O ní báráyé fọwọ́ tì.
Àmín.
Nǹkan tó bá dá wọlé àwọn yọrí sí.
Àmín.
Bẹ́ẹ̀ sì máa kó lá. Bẹ́ẹ̀ sì máa kó lá.
Kí máa la
Máa la máa la máa la bí ẹni kó lá. Ewédú la. Máa kó lá.
Ah, tèmi bá mi.
Orí mi máa gbà Bọ́dé.
Okay, all right.
I know you love me, but Daddy love me the most.
Wow. Oh. Hey, baby. Are you ready?
Good. Mo fún yín ní wákàtí kan kẹ́ ẹ fi gbókùú bá mi lábúlé. Bí bẹ́ẹ̀ kọ́, omi gbóná dàpọ̀ mọ́ tútù fún yín.
Baby, please wake up. Just talk to me.
Ah! Ẹ ti fọwọ́ kí sísá mi.
Sinimá titun Ọmọ Mi, My Child, another fantastic movie. A child desperately asking for a caring dad.
Mommy, will I ever have my dad again?
You can never have your dad again.
Má fi bàtà ẹ̀ máa fi fọ́ orí ẹ̀ dànù. Get out!
Oríṣiríṣi bàbá ló ń yọjú. Good riddance to bad rubbish. Sinimá titun Ọmọ Mi, My Child, always asking for a caring dad. It is emotional, full of intrigues and full of suspense. Somebody has to come to the rescue of her mother. Sinimá titun Ọmọ Mi, My Child, written and produced by Diva Gold, directed by Tunde Ọlá Yusuf, starring Diva Gold, Jídé Oyègbélé, Àǹtí Àbíbá, Yomi Fash-Lanso, Àánú Ọlá Odùbẹ̀là, Martini Ọ̀gbẹ́bọ̀, Tóyìn Aláùsá, Zainab Bakare, Túndé Ọlá Yusuf, Ọpẹ́ Òkùnọlá, Pẹ̀lúmi Káyọ̀dé Ọba ó pọ̀, Kazeem Dàmọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ọmọ Mi, My Child, from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀pẹ òjọ tẹyẹkẹyẹ. Ẹ tún kó ojúlọ́nà sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí o. Agbo Ọ̀gẹ̀dẹ̀ àti lè ta àpàkọ́lé ẹ̀ ní Orogún Ọmọ. Méjèèjì ló ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ọmọ Mi, My Child làkọ́lé eléyìí. Àwòtúnwò ni ó kọjá bẹ́ẹ̀. Ọ̀làsíkò gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà dídùn ló ń dún.
I can't do this by myself, baby. Please, baby, please, ọkọ mi jọ̀ọ́.
Àní owó, owó, ohun owó máa dálẹ̀ láyé yìí o. Apá owó kò ní lè ka, apá owó kò ní lè ka. Ìwà ìtìjú ó gbáyé kan nítorí owó mà ní o. Ìwà ìtìjú mo ló gbáyé kan o, ó gbáyé kan o pátápátá. Àwọn olówó lọmọ gétà sí, àwọn ọlọ́rọ̀ ni wọ́n fẹ́ bá ṣe o. Owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni, ìtìjú kan ò sí mọ́ lọ́rọ̀ wọn o. Bébí yẹ́lò sisi, ẹlẹ́yinjú ẹ̀kẹ́ o, owó ló tà sí. Ìtìjú kan ò sí mọ́